Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time o. Mo tún ti gbé ròyìn eléyìí dé. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ni mo tún mú wá fún gbogbo ọmọ Yorùbá o káàkiri àgbáláyé níbi tẹ́ bá ti ń wò mí. Wọ́n ní àrà mi ìrírí mo rórí ológbò látẹ̀. Eléyìí tún lẹ́tìkẹ́, ó lágbára yéye. Ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ wọn Nàìjíríà, ẹ jẹ́ kí n rọ́wọ́ yín, ẹ jẹ́ kí n rọ́wọ́ yín. Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, ẹ bá ń pèrò sọ́kọ̀. Eléyìí tún lágbára, ó lẹ́tìkẹ́, ó kọjá bẹ́ẹ̀. Tẹ bá gbọ́ wípé àrà mi ò rírí leléyìí, mo ti wá rórí ológbò látẹ ní ìlú Nàìjíríà. Báwo lebi tó ń pa yín ṣe tí rí nǹkan jẹ? Torí mi ò sí Nàìjà, so bí mo ṣe lè bí yín nìyẹn. Onílé ń gbẹ, àlejò ń sanra, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Onílé ń ṣe kí ni? Onílé ń gbẹ, onílé ń tínrín, ìyà ń jẹ onílé, àlejò dẹ̀ ń rù bọ́ọ̀sì, àlejò ń chop knuckle, àlejò ń chop up, àlejò ń gbé gbogbo ayé yín tírábàyè. Ẹ̀yin wá kó aṣọ orí bíi ti Lady K báyìí. Ẹ rí pé tiyín ti bá yín Nàìjíríà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ máa ń wò mí for the first time, orúkọ ti tèmi ní Lady K Ìfẹ́ Olúwa Show. Tó bá jẹ́ pé orí TikTok lẹ ti ń wò mí, tẹ fẹ́ wo full video tá à ń ṣe lọ́wọ́ yìí, ìròyìn yàjóyàjó, ìròyìn ilá tó lágbára, ìròyìn tó kọjá bẹ́ẹ̀, ìròyìn tó ká màmá tá gbé wá yìí. Tó bá jẹ́ pé orí TikTok lẹ ti wò, tẹ fẹ́ wo full video, ẹ lọ wo full video ẹ lórí YouTube. YouTube name mi ní Lady K News Carrier. Tí ẹ bá ti type, á gbé yín débẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ orí YouTube lẹ ti wò yẹn, ṣáà ti subscribe sí YouTube channel tẹ ti ń wo fídíò yìí, kẹ́ tẹ notification bell yẹn, ẹ lè máa gbádùn ìròyìn yín tí mo bá mú wá ní ọlọ́kan òjọ̀kan. Ṣẹ́rẹ́lẹ̀ tí mo tún gbé wá ìtẹ́ bá gbọ́ ha, ó lẹ́tìkẹ́. Àwọn wo ló wà behind iṣẹ́ burúkú yìí? Àwọn wo ló ń ṣe iṣẹ́ tá à ń sọ yìí? Àwọn wo ló ní ayé ọmọ Yorùbá lára? Àwọn wo ló ní ayé wọn Nàìjíríà lára? Àwọn wo ni wọn ò fẹ́ kí wọ́n Nàìjíríà ó bọ́ lóko ẹrú? Àwọn wo gógó làwọn bàbá àṣàlẹ̀ àwọn ẹni bí? Ṣe ti gbọ́ iye táwọn bandits demand fún báyìí lórí àwọn 16 tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kidnap ní ìlú Àbújá? Tí ẹ bá ti gbọ́, ẹ bá mi ṣí ẹ̀ kí n gbé yín débẹ̀. Pẹ̀lú evidence ni mo gbé wá, pẹ̀lú evidence tó gbé tó gbàsíkì tó mú yes, pẹ̀lú evidence tó lẹ́tìkẹ́ tó lágbára yéye. Ẹ má bínú, abẹ́ igi àánú mo dúró sí. Ẹ abẹ́ igi àánú nílùú Canada òun mo wà. Ẹ má bínú tẹ́ bá rí mi dáadáa, mo kàn ra fi fóònù yẹn hang ni. Ẹ mo kàn ní sáré gbé yín débẹ̀ ní kí sáré já yín sí. Eléyìí tí mo tún ṣẹ̀ṣẹ̀ rí yìí, ó lágbára o. Tẹ́ bá ń gbọ́, ó lẹ́tìkẹ́, ó bad baddest, òun nìròyìn eléyìí. Ẹ̀yin ìyá yìí, bàbá, ṣe ti bá mi ṣe now? Àwọn bandits wọ́n kidnap àwọn 16 ní ìlú Àbújá. Àwọn bandits wọ́n kidnap èèyàn 16 ní ìlú Àbújá, wọ́n wá demand fún 40 trillion. I laugh in Spanish, I laugh in Canada, I laugh in Canada. Bandits, ṣé kámẹ́rà yìí clear dáadáa báyìí? Ṣé máa rójú mi dáadáa ṣá? Oh, kí ni mo fẹ́ fi gbé báyìí? Mo fẹ́ kẹ́ rí mi dáadáa, mo fẹ́ kẹ́ rí mi dáadáa. Ah, ó dà ipa máa manage ẹ̀ bẹ́ẹ̀ ni. Ibo mo fẹ́ hang ẹ̀ sí o? Ok, ẹ jẹ́ kí n tún wo position báyìí, nítorí eléyìí, tẹ bá gbọ́, ó lẹ́tìkẹ́. Ẹ gbọ́dọ̀ gbọ́ dáadáa, ẹ dẹ̀ gbọ́dọ̀ rójú ẹni tó ń sọ̀rọ̀. Ẹ gbọ́dọ̀ rójú Lady K, ẹ gbọ́dọ̀ see me well well. Yes, ó ti stand right by. Good. Bandit wọ́n kidnap èèyàn 16 ní ìlú Àbújá, wọ́n wá demand fún 40 trillion. Ẹ bá mi ṣe gbòsà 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 gbòsà, ẹ bá mi fò sókè, fò sókè, fò sókè, fò sókè, ẹ bá mi jùdí fún wọn, jùdí fún wọn, jùdí fún wọn. Bandit kidnap èèyàn 16, bandit fẹ́ gba 40 trillion. Kò tán síbẹ̀ o, kì í ṣe 40 trillion nìkan o. Màá ka gbogbo nǹkan tó fẹ́ gbà, màá kà fún yín kí èmi àti ẹ̀yin tẹnímọ̀ tẹní làákàyè, ẹ̀yin ọlọ́pọlọ pípé, ká wá jọ ṣàṣàrò lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Gbogbo èyí tẹ̀ wá wípé àwọn kan ló fẹ́ bà Nàìjíríà jẹ́, àwọn kan ni wọ́n fẹ́ kí Nàìjíríà ní ìtẹ̀síwájú, à ń sọ fún yín wípé nǹkan tó wà lẹ́ Nàìjíríà ó sì kọjá bẹ́ẹ̀, àfi kó ní kálukú ṣe kíni, kó kángárẹ̀ kó máa lọ. Ta ni bàbá àṣàlẹ̀ àwọn bandits? Ta làwọn bandits gbẹ̀mí lé? À ń sọ fún yín, à ń já yín sí lójoojúmọ́ wípé àwọn ọmọ burúkú, àwọn Fúlàní, mọ́là, Haúsá tó wà ní Nàìjíríà, àwọn ni wọ́n fẹ́ ṣe kíni, ni wọ́n fẹ́ gba gbogbo ohun tó jẹ́ ohun ayọ̀.
Ohun ìdùnnú tó wà ní ìlú yẹn, wọ́n fẹ́ gbà sákàtà kí wọ́n wá fi ra ohun tó máa fi kọjú ìjà sí yín láti bọ wàhálà pẹ̀lú yín. Ohun tó fẹ́ ṣe fún yín nìyẹn. Mi like mo gbé fóònù. Oh, ó dà pa máa manage ẹ̀ bẹ́ẹ̀ náà ni. Mi sí ilé, mo jáde rí. Ẹ gbọ́, nígbà tí bandit kidnap èèyàn 16, tí bandit ní kó lọ mú 40 trillion wá, kí wọ́n dẹ̀ mú Hilux tó gbásíkì tó gbẹ dáadáa 11, kí wọ́n dẹ̀ mú power bank. Ẹ ti mọ àwọn power bank yẹn, kì í ṣe àwọn power bank gbẹ́ngbẹ́ o, àwọn power bank tó bẹ̀rẹ̀ láti bóyá bíi 3 million bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn dẹ̀ máa gba 150 power bank. Ah, oh my God! Ẹ tí gbọ́, ẹ bá mi gbé débẹ̀, ẹ bá mi share, ẹ share, ẹ follow page mi. Àní bandit sọ wípé àwọn 16 tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kidnap ní ìlú Àbújá, bandit láwọn fẹ́ gba 40 trillion, 40 trillion, not 4 trillion o, not 4,000 o, million o, 40 three three three. Ẹ rí bí mo ṣe pé tí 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 trillion. Àwọn èèyàn ní kí ló kọlu Lady K. Mo ń laugh in Spanish ni, ó kúrò ní laugh in Canada. Mo ń fi ayé ẹ̀yin tẹ́ fẹ́ kú sí wọn Nàìjíríà, ẹ̀yin ọmọ onílùú tí ayé yín ti ṣe kíni tó ti da, kí n má sọ nǹkan míì sí Nàìjíríà. Mo ń fa ayé yín rẹ́rìn ní lábẹ́ igi àánú tí mo wà yìí, ẹ lábẹ́ igi àánú mo fi ayé yín rẹ́rìn. I laugh, I laugh, I laugh. Mo rẹ́rìn, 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 rẹ́rìn. Ká ló ṣeéṣe fún mi ní kí n gbókìtì, ṣe ló yẹ kí n gbókìtì. Nígbà tí mo rí news yẹn tó jáde, mo ní, "Àà, are you killing us or what?" Kò dẹ̀ fi yín lẹ́nu láti gbé irú news yẹn jáde wípé bandit, for that matter, bandit ó demand fún 40 trillion pẹ̀lú 11 Hilux bus pẹ̀lú 150 power bank. Kò fi ìjọba Nàìjíríà lẹ́nu, kò fi àwọn oníròyìn lẹ́nu láti gbé irú ìròyìn yẹn jáde wá bá èmi àti ẹ̀yin tájọ jẹ́ citizen of Nigeria. Ẹ jọ, who are these people? Who are these people tí wọ́n fi ń demand fún 40 trillion? Ta ni wọ́n? Ibo ló ti wá? Who be their papa? Who be their mama? Who be their igi lẹ́yìn ọgbà? Who be their aláfẹ̀yìntì? Oh, ó máa tó yé gbogbo yín, ojú yín máa tó là, ẹ máa tó mọ scores. A ní kẹ́ jẹ́ ká dá dúró, ẹni wọ́n Nàìjíríà ló lè ṣe. Ẹ wáyé wọ́n Nàìjíríà. Ẹ jọ, torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ mọ̀ wípé bandit ò kí ń gba transfer o, cash ni bandit máa ń gbà o. Bandit wá demand fún 40 trillion. How many bulldozer ló máa fi rú lọ fún wọn? Ẹ kọ́kọ́ ṣe account ẹ̀ fún ara yìí. Yeah. How many bulldozer ló máa fi ru owó yẹn lọ fún wọn? How many pọ̀npọ̀n? How many truck ló máa fi ru owó yẹn lọ? 40 trillion, how many bulldozer ló máa fi ru lọ fún wọn? Then ibi tó máa já owó yẹn sí, àwọn wo ló máa wá park bẹ́ẹ̀? Wàhálà ti wà o. Aláwọn people yìí, wọ́n ní backbone tó lágbára gidi Nàìjíríà. Wọ́n ní backbone tó gbáski, tó lẹ́tìkẹ́. Bandit fẹ́ gba 40 trillion. 40 trillion yẹn kì máa ṣe Ghana must go lọ́mọ máa fi dì í. Odidi mọ́tò àìmọye lọ́mọ máa fi load owó yẹn lọ. Ibo ni kọ́ lọ já sí fún bandit is a question. Ibo ni bandit fẹ́ kí wọ́n já 40 trillion sí? Ibo ni bandit fẹ́ kí wọ́n park Hilux, 11 Hilux? Ibo ló fẹ́ kọ́ park ẹ̀ sí? Power bank, ọ̀kadà tó gbẹ ṣáṣáṣá tuntun. Ọ̀kadà yàtọ̀ sọ́kadà, I'm talking about power bank. Power bank, ọ̀kadà tó gbá gidi, power bank ńláńlá yẹn, wọ́n láwọn fẹ́ gba 150. 150 yẹn, ibo ni kò bá wọn park ẹ̀ sí? Wọ́n ti ṣí yẹ parking space sínú igbó. Ah, ọmọ Nàìjíríà, ayé yín ni. Ẹ̀yin tẹ́bi ń pa, ayé yín ni. Ẹ̀yin tẹ́ fẹ́ kú sórí ọ̀rọ̀ Nàìjíríà, ayé yín ni. Ẹ̀yin tí ìyálà ìyá baba ńlá kú yín tí ò rí ₦10 gbà lọ́wọ́ ìjọba Nàìjíríà, ayé yín ni. Àtìgbà tí mo ti dáyé, ìyá mi ò sọ fún mi nínú ìtàn rí wípé ìjọba Nàìjíríà wọ́n wò sùsù, wọ́n ṣe give away ₦10 fún àwọn. Same thing, èmi ọmọ náà, Same thing, àwọn ọmọ tí mo bí, but wọ́n ṣe give away fún bandit. Wọ́n gbé owó lọ fún bandit láti fi rescue life àwọn èèyàn. Wọ́n jẹ́ kó yé wa pé bandit are powerful ju àwọn Nigeria military lọ. Bandit ní ẹnu ní Nàìjíríà. Àwọn ọmọ burúkú tá à ń sọ̀rọ̀ wọn yìí, wọ́n ṣe kí ni? Wọ́n ní agbára gidi láti fi ayé Nàìjíríà dára tó bá wù wọ́n ju ẹ̀yin citizen of Nigeria lọ. Inú yín dẹ̀ ń dùn, ayọ̀ yín kún, ẹ̀ ń support àwọn olóṣèlú, àwọn olóṣèlú tí wọn ò lè gbà yín, àwọn olóṣèlú tí wọn ò lè jà fún yín, àwọn olóṣèlú tí wọn ò lè dúró pé kíyà má jẹ yín, kí kidnapper má gbé yín, kí wọ́n provide security, kí wọ́n provide àwọn necessary things fún yín. Kò sí nǹkan kan tí wọ́n ṣe fún yín, kò sí èrè kankan tẹ́ jẹ lára wọn. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, gbogbo ojú tó wo fídíò yìí, ìbéèrè ni mo ní fún yín. Ẹ bá mi máa kọ sí comment section èrè tẹ́ jẹ lára ìjọba Nàìjíríà. Ẹ bá mi kọ sí comment section èrè tẹ́ jẹ lórí ara ìjọba Nàìjíríà, ohun tí ẹ rí lára wọn tó jẹ́ nǹkan ìdùnnú fún yín, tẹ́ fi rò wípé no, ìjọba yóò gbọ́dọ̀ bì wó, àfi kí ìjọba yẹn máa lọ bẹ́ẹ̀, àfi kí ìjọba yẹn wà bẹ́ẹ̀, àfi ká remain one Nàìjíríà. Ẹ bá mi kọ sí comment section. Ẹ wo ohun tí ojú àwọn èèyàn rí, ẹ wo ohun táwọn èèyàn ń fèsì nísìn. Àìmọye ẹni tó ti di oníbàárà ọ̀sán gan, ẹni tó ti ní tẹ́lẹ̀ ti dẹni tí ò ní mọ́ pẹ̀lú nǹkan tí currency ń sọ nísìn. Àwọn èèyàn ti dẹni tó ń tọrọ jẹ, àwọn èèyàn ti dẹni tó ń gbégbá bára, àwọn èèyàn dẹni tó ń gbégbá ritualist, àwọn èèyàn dẹni tó ń ṣe yahoo, àwọn èèyàn dẹni tó ń jalè. Bandit dẹ̀ ń demand fún 40 trillion, 40 trillion ládùúgbò gbèsè tí Nàìjíríà jẹ. Ẹ̀yin tẹ́ gbé news jáde, ó dà pé ẹ̀ sùn, ẹ̀ jí, ẹ̀ ń sùn. Àwọn tó gbé news yẹn jáde, they were sleeping. Yes, because tẹ́ ẹ̀ bá sùn torí yín pé tẹ́ ní làákàyè, kò yẹ ká gbérú news jáde fún wa, kò yẹ ká gbé jáde. No, kò yẹ ká gbé jáde. Ṣé 40 trillion jẹ́ ọmọdé owó ni ládùúgbò gbèsè tí Nàìjíríà jẹ? Bí ìṣẹ́ tí bàbá Tinubu ti débẹ̀ yìí, Nàìjíríà ti jẹ gbèsè mọ́ gbèsè láì tí lọ́dún kan. Nàìjíríà ti ṣe kí ni? Wọ́n ti jẹ gbèsè mọ́ gbèsè ní ìṣe tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu débẹ̀. Nàìjíríà ti jẹ gbèsè kún gbèsè, gbèsè lọ kọ́rin kése ni. Ìyà ń jẹ àwọn ènìyàn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ebi ń pa àwọn èèyàn, ìfòró dé bá yí àwọn èèyàn. Àwọn people yà dé kidnap, wọ́n á demand fún owó iyebíye, wọ́n á máa demand fún trillion, 2 million, billions, wọ́n á dẹ̀ máa provide ẹ̀ fún wọn. About 2 months ago tí wọ́n gbé PDP chairman, 200 million lọ́gbà, wọ́n dẹ̀ kó fún wọn. Ta ni bàbá ìsàlẹ̀ àwọn kidnapper yìí tí ìjọba Nàìjíríà ò lè gbé jáde? Ta la látìlẹ́yìn wọn tí DSS ò lè wọnú gbó lọ flush wọn jáde, tí sójà ò lè wọnú gbó lọ flush wọn jáde? Adúgbò àwọn ọmọ ogun tí wọ́n kó wá ká Sunday ọmọ Adéyẹmọ mọ́lé ní July 1st, 2021, wọn ò lè kó gbogbo àwọn battalion àwọn ọmọ ogun yẹn kí wọ́n kó wọn lọ sínú forest, kí wọ́n lọ wá àwọn people síta? The only thing ni pé táwọn people bá ti demand fowó, kọ́ dẹ̀ pay wọn off, kí wọ́n pay wọn. Nígbà tí wọ́n wá ń béèrè fún 40 trillion sí, ẹ bá mi bí ìjọba wípé báwo ló ṣe fẹ́ ṣe? Are they going to pay that money to them? Ibo ló fẹ́ lọ bá wọn load owó yẹn sí? How many buildings or building ilé ni wọ́n fẹ́ lọ dá owó yẹn sí is a question, ìbéèrè ni, because gbogbo àwọn news Nàìjíríà, ìbànújẹ́ ló jẹ́, ìbànújẹ́ ni níbi táwọn èèyàn ò tí ì rí jẹ. Tabade ń sọ fún yín wípé this is the solution, ẹ̀yin èèyàn á máa takú pé irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Bandit dẹ̀ ń ba ayé yín jẹ́ nísìnyí. Wọ́n lọ yáwó, wọ́n lọ jẹ gbèsè, wọ́n á tún fi sanwó fún bandit. Gbèsè yẹn wà lọ́rùn ìrandíran títí yín. Bandit ń gba owó yẹn, wọ́n fi ra irinṣẹ́ tó máa fi dojú ìjà kọ yín. Ẹ tí mọ̀ kankan. Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ kó tó yé yín ní Nàìjíríà. Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ kí iye yín tó ṣí. Ọlọ́run á tètè ṣe yín níyà, á tètè fi yín mọ̀nà. Kò sẹ́ni tó kórìíra ẹnikẹ́ni. Ohun tó wà ńlẹ̀ làwa ń sọ nípa ẹ̀, òun làwa ń já ayé sí. Security ti mẹ́hẹ ní ìlú Nàìjíríà. Security ti ṣe kí ni? Ó ti mẹ́hẹ. Àwọn tí wọ́n làwọn born to rule, wọ́n ti take over ìlú yẹn láti gbà ayé alálùmọ́lẹ̀ tẹ̀yẹ èèyàn ò mọ̀. Wọ́n ti take over, òun ló ṣe ń demand fún gbogbo owó yẹn.
Gbogbo owó tí wọ́n gbà fún ransom, ibo ló ń kó lọ? Wọ́n kó lọ sí ilẹ̀ Haúsá. Wọ́n sọ ilẹ̀ Yorùbá daṣálẹ̀, wọ́n sọ ilẹ̀ Yíbò daṣálẹ̀, wọ́n sọ gbogbo orílẹ̀-èdè tó kù, gbogbo àwọn state pátápátá, wọ́n sọ wọ́n di aṣálẹ̀. Àbódi ẹ̀mí ló tẹ́tí gbọ́ wípé òkè o, àwọn Yíbò kidnap o, wọ́n ní kí federal government ó kó wá san 300 billion? Ó ti di ẹ̀mí ló tẹ́tí gbọ́ wípé tó àwọn Yorùbá wọ́n kidnap o, wọ́n ní kí federal government ó kó wá san 500 billion? Ìbéèrè tí ó fàjà ni. Ṣé lásìkò yìí, ẹ jẹ́ ká jọ máa bára wa sọ ìtọ́jú òótọ́ rẹ̀, ẹ jẹ́ ká máa ṣe educative show fúnra wa. Àló di ẹ̀mélòó sẹ́ tẹ́tí gbọ́ wípé wọ́n sọ wípé àwọn Yíbò wọ́n kidnap, wọ́n dé request fún owó 500 billion? Ó di ẹ̀mélòó tẹ́tí gbọ́ wípé àwọn Yorùbá kidnap, wọ́n demand fún 300 billion? Ó di ẹ̀mélòó? Ká má wá lọ sí billion, ká padà sí million. Ó ti di ẹ̀mélòó tẹ́tí gbọ́ pé ọmọ Yorùbá kidnap, ó dé request fún 50 million? Same thing ọmọ Yíbò. Ṣùgbọ́n gbogbo ìgbà á máa gbọ́ wípé àwọn Fúlàní herdsmen, Fúlàní herdsmen, Fúlàní herdsmen. Who are these Fúlàní herdsmen tí ìjọba ò lè bá wa flush wọn jáde? Who are these Fúlàní herdsmen tí ìjọba ò lè bá wa kọjú ìjà sí wọn, kí wọ́n gbé ogun tì wọ́n, kí wọ́n bá wa ṣẹ́ ogun wọn? Ẹ má jẹ́ ká tọra wa. Kò sí ìlú náà ní Africa country tí àwọn ọmọ burúkú yóò sì, ṣùgbọ́n ìjọba ìlú oníkálukú, wọ́n ṣe kí ni? Wọ́n capture wọn, wọn ò fààyè gbà wọ́n débi tí wọ́n máa grow wings lójoojúmọ́, débi tí wọ́n máa fẹsẹ̀ rinlẹ̀ lójoojúmọ́ bíi titi wa. Ṣùgbọ́n ìjọba titi wa, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó yẹ kó kóbó wọn bọ̀, òkóbó wọn ò kí ń bọ̀. Èyí tó yẹ kó ṣe, wọn ò ní ṣe, wọ́n máa fi ṣíṣe sílẹ̀ ni, wọ́n á máa bá àìṣe kiri. Èyí tó yẹ kó mú gbọ́, wọn ò ní mú gbọ́. Ṣeré mi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò lè ever ever in my life gbàgbé history of Nigeria, nítorí pé kí ni? Eyes witness ni mí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Chief Sunday Ìgbòho Òòṣà ní July 1st, 2021, pẹ̀lú ìṣọwọ́ tí àwọn military, Nigeria military, Nigeria DSS, Nigeria soldier tí wọ́n fi rí force wá sílé máa yẹn. Wọ́n nírú capacity tó tó yẹ, wọ́n nírú mọ́tò tó lè lọ kó fi káyọ̀ mọ́lé, wọ́n ní mọ́tò tó lè lọ fi jagun, wọ́n ní ọ̀pá iye ìbọn tí wọ́n lè lọ kó fi ja ogun. Wọn ò dẹ̀ kó lọ sínú gbó kí wọ́n lọ yọjú àwọn tó yọ ayé wa lẹ́nu, àwọn tó ṣekú pa wá, àwọn tó jẹ́ wípé àìmọye ẹni tó jẹ́ pé wọ́n ti kidnap àwọn ẹbí ẹ̀, tó jẹ́ wípé gbogbo dúkìá tí wọ́n ní pátá ni wọ́n ń tà láti fi gba èèyàn wọn sílẹ̀ lọ́wọ́ kidnapper. Ẹlòmíì ti ta ilé, ẹlòmíì ta mọ́tò, ẹlòmíì tún yáwó pé ah, ìyá òun ni, ọkọ òun ni, àbúrò òun ni, kò gbọdọ̀ kú, bandit ò gbọdọ̀ pa, tí wọ́n dẹ̀ lọ ya owó láti fi gba ẹbí wọn sílẹ̀ lọ́wọ́ bandit. Ìjọba ò bá wa gbé ìgbésẹ̀ bí ẹ̀ṣọ́ ààbò tó dájú ṣe máa wà fún wa. Ìjọba ò bá wa gbé ìgbésẹ̀ bá ṣe máa sùn tọkàn wa máa balẹ̀. Tí ò bá tiẹ̀ sí oúnjẹ, tó bá jẹ́ omi lásán lèèyàn mú, kéèyàn mú kọ́kọ́ èèyàn balẹ̀, kálàáfíà tó yàn láyọ̀. Ìjọba ò bá wa gbé irú ìgbésẹ̀ irú ẹ̀. Ìjọba ò bá wa jà fitafita fún yẹn. Ìjọba ò bá wa rí nǹkan kan ṣe sí yẹn. Ṣùgbọ́n gbogbo ìgbà, bandit lè máa yọ wá lẹ́nu, kidnapper lè máa fòrú ẹ̀mí wa, olóko ò lè lóko, olódò ò lè lódò. Now, àwọn 16 tí wọ́n kidnap l'Àbújá yìí, àwọn 16 tí wọ́n kidnap ní ìlú Àbújá, now ẹ sọ fún mi, ipò wo làwọn ẹbí wọn máa wà báyìí? Báwo làwọn ẹbí wọn ṣe máa live? Báwo ni wọ́n ṣe máa wà? Báwo lọkàn wọn ṣe fẹ́ balẹ̀? Ẹ wá gbọ́ òbítíbitì owó. Ẹ̀yin ọmọ Nàìjíríà, èdè fúnra pé ejò àwọn kidnapper yìí lọ́wọ́ nú. Wọ́n ní àtìlẹ́yìn àwọn bàbá àṣàlẹ̀ Nàìjíríà, wọ́n ní àtìlẹ́yìn àwọn politician, because tí wọn ò bá ní àtìlẹ́yìn politician ni, wọn ò ní demand fún adúrú owó tó tó yẹ wípé òun làwọn fẹ́ gbà. Àwọn dẹ̀ máa tún gba Hilux, àwọn máa gba 40 trillion. Trillion ni, we are talking about trillion, not million, àwọn not billion. Àwọn máa gba 40 trillion, àwọn máa gba Hilux jeep 11, àwọn dẹ̀ máa gba power bank 150 pieces. No be juju be that? Ẹ wá sọ fún mi wípé wọn ò ní àtìlẹ́yìn, wọn ò ní support, wọn ò ní àtìlẹ́yìn àwọn bàbá ìsàlẹ̀ olóṣèlú Nàìjíríà, wọn ò ní nínú.
Tí wọn ò bá ní nínú, báwo ló ṣe máa ní ìgboyà? Báwo lọkàn wọn ṣe máa balẹ̀ láti máa demand fún nǹkan bẹ́ẹ̀ yẹn tí wọ́n dẹ̀ máa expect ẹ̀? Now they are expecting the money. Wọ́n expect owó yẹn. Inú account wo ló máa kọ́ sí? Ṣé account wípé Fúlàní jẹ gbèsè ni, àbá account pé Yorùbá jẹ gbèsè, àbá account wípé Yíbò jẹ gbèsè, àbí account wípé Nàìjíríà jẹ gbèsè? Gbèsè tí wọ́n ti ń jẹ látìgbà wọn ò mà tí ì rí san. Gbèsè ń gorí gbèsè fún yín ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ṣe ń jẹ gbèsè káàkiri ìlú onílùú, bẹ́ẹ̀ nílùú yín bàjẹ́ sí, níyà ń jẹ yín sí, lèbi ń pa yín, lòṣì bá yín mu, ló bá yín mulẹ̀ bí ẹ̀gbẹ́ ṣú nínú rẹ̀. Bí ìlú yín ṣe ń jẹ gbèsè, kò sí àyípadà rere kankan nílùú Nàìjíríà. Kò sí ohun tí ẹ lè fi proud of my country. Kò sí ohun tí ẹ lè fi yangàn ìlú yín ní ìlú yẹn. Gbogbo ọ̀nà làwọn èèyàn wá láti jápa. Gbogbo ọ̀nà làwọn èèyàn wá láti ṣe kíni? Láti jápa. Ẹlòmíì ó ti ta gbogbo dúkìá ẹ̀, gbogbo property ẹ̀. Kódà ẹlòmíì ti ta family house wọn torí ó fẹ́ jápa. Ẹlòmíì ti ta ilé bàbá ẹ̀ torí pé ó fẹ́ jápa. Bẹ́ẹ̀ lẹlòmíì ta ilé ìyá ẹ̀ nítorí pé ó fẹ́ jápa, nítorí pé ìlú ò dáa, nítorí pé ebi ń pa wọ́n, nítorí pé kò sí àlàáfíà, kò síná, kò sómi, kò sóúnjẹ, kò sí education, kò sí hospital, kò sí gbogbo nǹkan. Nàìjíríà wà lack of everything. Ká tiẹ̀ rí nǹkan kan báyìí tá a lè fi yangàn pé okay o, at least bí ó tiẹ̀ ṣe wù kó rí, ṣèbí kan báyìí tiẹ̀ sì ṣe kí ni, ó sì jáde ní ìlú Nàìjíríà. Kò sí, kò sí. Ojoojúmọ́ la fi sunkún kidnapping, kidnapping, kidnapping. Ojoojúmọ́ la fi sunkún kidnapper, kidnapper, kidnapper. Kidnapper tún wá ṣe pápánbárì. Wọn ò ṣerú eléyìí rí o, kí wọ́n demand fún adúrú owó tó tó yìí, kí wọ́n dẹ̀ máa expect látọ̀dọ̀ ìjọba Nàìjíríà. Wàhálà ti wà, wàláì. Ẹ bá mi gbé tìràbàyè, ẹ bá mi fọ́ sígboro ayé káwọn èèyàn fi etí wọn gbọ́ iye tí kidnapper ń demand lọ́wọ́ wọn Nàìjíríà, kí wọ́n fi etí wọn méjèèjì báyìí àti ojú wọn, òun ló jẹ́ gbé síbẹ̀, kí wọ́n fi gbọ́ iye tí kidnapper ń demand lọ́wọ́ Nàìjíríà, kọ́ gbọ́ iye tí wọ́n fẹ́ gbà níbi tẹ́yìn ò tí ì jẹjẹ. Wọn ò bá yín wá solution bí epo ṣe máa wálẹ̀. Wọn ò bá yín wá solution bí dọ́là ṣe máa wálẹ̀. Wọn ò bá yín wá solution bí ẹ̀ ṣe níra ike ọ̀dà gàrí mọ́ ní 2,500, bóyá ike ọ̀dà gàrí tẹ̀ tí wọ́n 4,000 báyìí síta ló mọ̀. Wọn ò bá yín wá solution sí yẹn, ṣùgbọ́n wọ́n wá solution bí owó yẹn ṣe máa dọ́dọ̀ àwọn kidnapper. Àwọn kidnapper tún nídìí mọ́tò. Ẹjọ́, gbogbo mọ́tò tí wọ́n demand fún Hilux 11 àtọ̀kadà 150, power bank 150, ẹjọ́ tó yẹ lọ, parking space wo ló fẹ́ gbé sí? Wàhálà ti wà ó. Eléyìí lọ́pọ̀ ní wàhálà, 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 wàhálà bí àṣà Portable. Wow, eléyìí lọ́wọ́ sọ pé wàhálà, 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 wàhálà. Yéé, Ọlọ́run ṣàánú mi. Wàhálà, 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 wàhálà. Eléyìí ló pè ní wàhálà, wàhálà o. Wàhálà ti wà o, wàhálà ti wà o, wàhálà, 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 wàhálà tó gbàsíkì, wàhálà tó mú yes, òun ló ti wà. Ẹ̀yìn èèyàn, ó lẹ́tí kẹ. Tó bá wù yín kẹ gbọ́, tó bá wù yín kẹ gbà. Fúlàní ń ṣe bẹbẹ, kílẹ̀ tí rí? Fúlàní gbé yàrá yẹ everybody wọn tìràbàyè Nàìjà. Bó bá wù yín ẹ gbọ́, bó bá wù yín ẹ gbà. Tó bá wù yín kẹ fún ara yín wá solution sọ̀rọ̀ ara yín. Tó bá wù yín kẹ sì máa dúró de ìjọba wọn Nàìjíríà. A ti sọ fún yín pé kò sí nǹkan kan tí ìjọba lè ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Yes, kò sí. Ìṣèjọba bàbá Tinubu ṣóun ló wá fẹ́ ṣe? Ẹ mà tọdún tó gun yẹn tí ń jà wá bọ̀ ni. Ẹ wá ní Tinubu ló máa ṣe ẹnu ẹlẹ́wàá yẹn. Anyway, orúkọ ti tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwa Show, the one and only baby of Yorùbá nation, the one and only baby of Yorùbá nation, gbẹ̀gbẹ̀ baby of Yorùbá nation. Yes, because I'm ọmọ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ bá wò mí fúngbà àkọ́kọ́, ẹ subscribe sí YouTube channel mi, Lady K News Carrier. Ẹ tẹ notification bell yìí sílẹ̀, ẹ lè máa gbádùn àwọn program yẹn bàbá ṣe mú wá lọ́lọ́kùn òjọ̀kan. Àwa máa mú latest news wá wò kí máa wọn gbérò yẹn lẹ́jẹ̀ o. Ẹ́ ó gbé tì, ó gbérò yẹn lẹ́jẹ̀ tì. Latest good news làwa máa ń gbé wá lórí ìkànnì aláyọ̀ yìí. So ẹ subscribe, kẹ́ tẹ notification bell yẹn. Máa gbàgbé gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdògùn diabetes, ẹ̀yin tẹ́ ní ìdògùn high blood pressure, ẹ̀yin tẹ́ lóògùn jẹ̀díjẹ̀dí tó gbàsíkì, ìbájọkùnrin nìyí, ìbájọbìnrin nìyí, ẹ wò mí sí mo ṣe ń ṣe kíni, mo ṣe ń ju gbogbo body ẹ àgbo ni. Èmi ọmọ ìbílẹ̀, I no dey collect injection, I no dey collect drip. Àgbo ni, ọmọ ìbílẹ̀ ló ń wà.
So gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, tẹ́ bá need àwọn product yẹn, ẹ pè mí lórí WhatsApp number kí fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Wọ́n ní oògùn diabetes, wọ́n ní àgúnmu fún high blood pressure, wọ́n ní àgúnmu fún jẹ̀díjẹ̀dí tó gbàsíkì, wọ́n dẹ̀ ní ti manpower tẹ́ máa pakuru mọ́, tẹ́ máa dó dáadáa. Ẹ̀yin tẹ́ bá lè náwó ìyàwó yín, you are on your own o. Àwọn kan wà níta tó jẹ́ pé wọ́n ń gọra wọn, Ọlọ́run dẹ̀ tún wá jogún iṣan fún wọn, iṣan ń bẹ lábẹ́ wọn. Wọ́n á bá yín lò ìyàwó yín sẹ́jẹ̀. At the end of it, wọ́n bá yín gbé ringtone jáde, ẹ̀yin lẹ́nu ìṣòwò ẹ̀. So mo sọ fún yín kó má bàa dà bẹ́ẹ̀, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal, kẹ́ order fún product títí yín. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ waist pain, back pain, ẹ pè mí, mo fún yín ní ikú nìkan ló ṣù ọ̀bọ̀ tí mo fọwọ́ ìsọ̀yà fún yín wípé nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kan ránṣẹ́ sí mi, because gbogbo product wọn ló ṣe kíni, ló mú yes. Kánilé ni mo wà ń sìn, kánilé ni mo wà ní, màá ní kí n fún yín, kí n fa àwọn sample ọ̀yìn. Èmi gan ní Canada bí kò sílùú tẹwà tí wọn ò ní bá yín send ẹ̀ sí. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ lo cream tó gbá skin tó mú yes, iléeṣẹ́ Danari Skin Care, àwọn ni wọ́n ṣe kíni, ni wọ́n ta cream tó da, tó wà pa láti fi tún skin ṣe. Ẹ má kàn lọ máa lo àwọn organic, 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 organic pé oríṣiríṣi o. Wọ́n dẹ̀ mọ kíní produce ju àwọn lọ o. Bí mo ṣe wà, bí mi ò lo cream, face mi ò lè ever burn. Ẹlòmíì tó bá stop cream oṣù kan, ọ̀sẹ̀ kan gan lásán, gbogbo ara yẹn máa bàjẹ́, ojú yẹn máa bàjẹ́. Mo ṣe wà yìí sí láti oṣù wo ń sin, ọṣẹ wẹ̀ mi tán, body cream mi tán. Ká nípa àwọn kẹ́míkà burúkú ni ẹ máa ti rí lára mi, gbogbo àti ṣe kí ni, á ti wùjọ, á ti sè. Irọ́, kò sí kan tó jọ bẹ́ẹ̀. Product Danari Skin Care mo ń lò. Ìjọba tó wọlé dé bá mi Canada náà ni màá tún tó continue ẹ̀. So bó ṣe rí nìyẹn. So ẹ gbá mi láago kí n fún phone number iléeṣẹ́ Danari Skin Care. Bákan náà dẹ̀ ni gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe owó láti Canada sí Nàìjíríà, láti America sí Nàìjíríà, láti UK sí Nàìjíríà, ẹ lo referral code mi, ẹ lọ download Lemfi app, ẹ download Lemfi app, ẹ lo referral code mi tẹ́ ń wò lókè program ìkẹ́ fi ṣẹ́ owó yín sílé. Tẹ́ bá wà lamẹ́ríkà, first transaction tẹ́ bá kọ́kọ́ ṣe pẹ̀lú app yìí, wọ́n máa fún yín ní $20. Ẹ̀yin tẹ́ wà ní Canada, first transaction tẹ́ bá ṣe pé ẹ lo app yìí, wọ́n máa fún yín ní $30. Ẹ̀yin tẹ́ wà ní UK, wọ́n máa fún yín ní £10. Bákan náà dẹ̀dẹ̀, ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì tó wà pa ní ìlú Nàìjíríà, ẹ máa lọ sí TM Royal Hotel ní ìlú Ìbàdàn. TM Royal Hotel, ẹ lè book kẹ̀kẹ́ tó délé, ẹ lè book kẹ̀kẹ́ tó lọ síbẹ̀, ẹ lè book ẹ online, ó wà online. Tẹ́ bá dẹ̀ get ẹ̀, tẹ́ bá yìí tẹ̀ get ẹ̀, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ń wò lójú screen yìí, máa fún yín ní phone number TM Royal Hotel, máa fún yín ní phone number wọn àti location wọn. Ẹ bá mi dòwò pọ̀ o, ẹ bá mi share o, ẹ fún wa super sticker sí comment section o, ẹ support ministry mi. Ọdún ayọ̀ la máa ṣe o. Gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá mi nínú Islam, mo kí yín o, a kú ọdún àwẹ̀ o. Ẹ̀mí wa tó rí ìbẹ̀rẹ̀ oṣù náà ló máa rí ìparí ẹ̀ láṣẹ Èdùmàrè. Àní fi àwẹ̀ ilé, àní fi ṣe àṣemọ́ o ní agbára Ọlọ́run. Ojú àtúbọ̀ máa rọdún. Ẹ ṣé gan o, ire o, ó dàbọ̀.